Muyideen, àwọn evidence tó wà wà lọ́wọ́ wa lórí ọ̀rọ̀ ₦5 million or no ₦5 million. A wá play ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ wá bá wa wò ó bóyá wọ́n mímí kí ẹ ní o, àbí Muyideen gangan fúnra rẹ̀ òun ló sọ̀rọ̀ yẹn jáde. Kí ni account number ṣe lọ́wọ́ Mr. Kẹ́hìndé? Báwo ni account number ṣe dọ́dọ̀ Mr. Kẹ́hìndé? Commander, you are welcome. Báwo ni account number ṣe dọ́dọ̀ Mr. Kẹ́hìndé? Kí lẹ sọ débẹ̀? Kí lẹ bá débẹ̀? Báwo ni ₦5 million ṣe jáde? Ṣó gba 5 million? Ṣó gba 5 million? Ṣó béèrè 5 million? Ṣó béèrè 5 million? Èyí tó ń sọ ní human rights yẹn, à ń gbọ́ ọ ni. Èyí tí wà àti Mr. Kẹ́hìndé wá jọ sọ tí 5 million fi jáde, ẹ jẹ́ kí gbogbo akátẹ́tí ká gbọ́. Èyí tí wà àti Mr. Kẹ́hìndé tẹ́ ẹ jọ sọ. Sọ́ọ̀rì, má bínú.
Mo send sí yín, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ gbọ́.
Mo ń bọ̀ kí n tó play voice yìí eléyìí. Ẹ jẹ́ kó play àwọn voice yìí ná. Ó lè ṣeéṣe kí wọn náà ti bá voice yẹn pàdé. Ó lè ṣeéṣe kó o ti bá voice yẹn pàdé. Àmọ́ ẹ jẹ́ asáré gbọ́ eléyìí báyìí. Ó ga o. Ok.
Hello sir. Hello sir, Muyideen ló sọ̀rọ̀. Ẹ sà, mo ní ṣé kí n pé.
Ẹ jọ̀ọ́, mo ní di comment èèyàn márùn. Ta ló ń sọ̀rọ̀ yìí? Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀ yìí? Mo ní di comment èèyàn márùn. Ta lẹni tí mo play voice ẹ yìí? Ẹ jọ̀ọ́, ta lẹni náà? Ẹni bá mẹni tí ń sọ̀rọ̀ yìí yóò gba ₦1 million bí ibi Kọ́lá Olótù. Muyideen, good.
Hello sir. Hello sir, Muyideen ló sọ̀rọ̀. Ẹ sà, mo ní ṣé kí n pé POS ká ṣe owó yẹn, ṣe owó ṣọ́ọ̀pù yẹn sí POS sà.
Ẹ jọ̀ọ́, ẹgbọ́n tí Muyideen sọ mbẹ yẹn. Hello sir, ẹ jọ̀ọ́, ṣé kí n pe POS ká ṣe owó ṣọ́ọ̀pù yẹn síbẹ̀ yẹn? Ká ṣe owó ṣọ́ọ̀pù yẹn síbẹ̀ yẹn. Kò sọ wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n pe POS ká ṣe owó tí mo fẹ́ fi padà sọ́dọ̀ Àgbàlá Gabriel síbẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ gbọ́ o, ká ṣe owó ṣọ́ọ̀pù yẹn síbẹ̀ yẹn.
Torí SIM card mi, mo ń yọ sí inú fóònù àwọn ọ̀rẹ́ mi láti fi pè ní. Kò tí ì sí fóònù lọ́wọ́ mi báyìí, mi tí ní personal phone mi gangan tí mò ń lò. Mo ń yọ SIM card mi sínú fóònù àwọn ọ̀rẹ́ mi láti fi pè ní.
Sọ fún wípé ṣé kò send account.
Ṣé kí n send account POS? Kẹ bá mi send owó ṣọ́ọ̀pù yẹn sí POS. Kẹ bá mi ṣe owó ṣọ́ọ̀pù yẹn sí POS.
Nísòro, that is voice number one. Ẹ jọ̀ọ́, ẹ máa tẹ̀lé mi o. That is voice number one. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ wo ni wọ́n bá débẹ̀ tẹ́lẹ̀. Kí n náà sọ débi pé ṣé kí n send account number, kẹ́ ẹ send owó ṣọ́ọ̀pù yẹn síbẹ̀ yẹn. Láfítàgbà tí òun àti Mr. Kẹ́hìndé tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, tí Mr. Kẹ́hìndé dẹ̀ ti jẹ́ kó yé pé ìrànlọ́wọ́ làwọn lè ṣe fún un, tóun náà fẹ́nu ara rẹ̀ sọ wípé kò sówó lọ́wọ́ òun. Ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Ẹ káàárọ̀ sà, kójúmọ́ sà, kú ẹkú ẹkú.
Ẹni tó ń sọ̀rọ̀ yìí, òun ni ẹ máa ẹni yẹn máa sọ orúkọ ara ẹ, ẹ mọ ẹni tó ń sọ̀rọ̀ lẹ́lẹ́kejì yìí, ẹ mọ̀ bó ṣe jẹ́, ẹ mọ̀ bó ṣe jẹ́.
Tọ́jú ẹ̀yìn kò ní sẹ́mi. Ọ̀dọ̀ ẹni tí ó wà nísìn, bí bàbá ni mo jẹ́ fún un.
Ọ̀dọ̀ ẹni tó wà yìí nísìn, bíi bàbá ni mo jẹ́ fún. Ọ̀dọ̀ ẹni yìí ni Mr Muhyiddin wà tó ti jọ ń pe òun àtẹ́ni yìí ni wọ́n jọ ń pe Mr Kẹ́hìndé l'Amẹ́ríkà.
Ó ń ṣàlàyé àwọn ọ̀rẹ́ fún mi náà ni mo fi bá ti símù ẹ̀bọ́nú fóònù mi. Àkáǹtì tí ó ṣe sí, kò sí wàhálà kankan, yóò máa rí nǹkan ẹgbàá, ó máa fi yanjú tó fẹ́ yanjú. Ọlọ́run lójú òní, Ọlọ́run ó bù sí yín lápò ẹ̀ ní wọ́wọ́ tí ìdààmú kéré tóbi kò ní wọlé tọ́yìn tó ti báyẹn. Àkáǹtì tí ó ṣe sí, àkáǹtì tí ó ní fún wẹ̀mí yóò pé yóò lọ ṣe tiẹ̀ náà, ṣùgbọ́n owó náà ló fi lọ open bank. Kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀ ní ìtọ́jú láàárọ̀ ẹ̀ gan-an láti náà tó ní gan-an ni mo bá mo ṣe try.
Sorry, ẹni yìí ti jẹ́ kó yé wa wípé ẹni tí ó jẹ láàárọ̀ yìí gan, ọ̀dọ̀ òun ló wà. Ẹni tó jẹ láàárọ̀ yìí gan, ipasẹ̀ òun lọ́lọ́run ti ṣe é fún un, torí pé àkáǹtì tí ó send, tẹ́ ẹ bá send owó yẹn sí, kò sí problem, arówó yẹn gbà.
Hello sir.
Àkáǹtì yẹn.
Muyideen
Over to Muhyiddin Bank.
Ni sir. Hello.
Ó ṣe fọ́tò ìgbàsẹ́ ló sọ.
Ah, hello sir. Ẹ àkáǹtì tẹ máa bá mi ṣe sí nìyẹn. Muyideen ló sọ̀rọ̀. Muyideen ló sọ̀rọ̀. Àkáǹtì tẹ máa bá mi ṣe sí lélẹ́yìí. Ẹ bá ṣe sàkáǹtì yìí. Ẹ bá ṣe sàkáǹtì GT Bank.
Sorry, sorry, ó ti wá send account number yẹn. Account number yẹn, GT Bank ni. Mi ò ní láǹfààní àti pé account number yẹn jáde. Account number yẹn rèé. Ó ní ẹ sáà ti rí account number, GT Bank ní account number yẹn. Ok.
Hello sir.
Ẹnu ọ̀rọ̀ ẹ̀rí
Mò ń gbọ́.
Mr. Kẹ́hìndé àti Muhyiddin, wọ́n ti ń sọ̀rọ̀ báyìí.
Ó pè mí sí ni mi ò lè send ẹ̀ right now. Èmi àárọ̀ la ṣì wà yìí, so ìgbà tí mo pè ẹ́ lẹ́ẹ̀mejì, ẹ̀gbọ́n ẹ ní pé àwọn kan wá gbé.
Àkáǹtì yẹn.
Muyideen ni sir.
Àkójúmọ́ sà, kú.
Sorry.
Gbé ẹ.
Mr. Kẹ́hìndé ló ti ń bá Muhyiddin sọ̀rọ̀ yẹn o. Mi ò ní interrupt, kí gbogbo wa kẹ́ ẹ lè farabalẹ̀ gbọ́ ohun táwọn méjèèjì tí wọ́n jọ sọ.
Wípé wọ́n wá gbé ẹ jáde. Mo wá béèrè pé àwọn wo ló wá gbé ẹ jáde, wípé ṣé kìí ṣe àwọn tó ń use ẹ, tán lo TikTok ẹ, tán gba owó lọ́wọ́ ẹ nìyẹn.
Dákẹ́, máa interrupt díẹ̀díẹ̀, má bínú. Mr. Kẹ́hìndé òun ta brain fún wípé àkáǹtì tó send sí mi, ṣé kìí ṣe àkáǹtì àwọn tó wọ́n ń lo TikTok yẹ, tó fi ń takú Àgbàlá Gabriel, tó fi ń bẹ̀ ẹ́ níṣẹ́ ní bàbá tó jẹ́ ẹnì yẹn bá sọ̀rọ̀ owó ni ẹnì yẹn ká sọ̀rọ̀ lábẹ́lẹ́ nígbà àbúrò bàbá rẹ̀ ní sọ̀rọ̀, àbúrò bàbá rẹ̀ òun ní sọ̀rọ̀, kódà tó jẹ láàárọ̀ yìí gan, kò sí wàhálà, èmi ni mo ṣe fún un.
Ọlọ́run sì ti yàn dáadáa. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, kì í ṣẹlẹ̀ níta ní Ọlọ́run ló ní kó ṣàánú ẹ̀.
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Solution náà ló kù tá a nídìí báyìí o. Solution yìí náà làwọn ń wá báyìí.
Nígbà gbogbo tẹ́ bá lágbára láti ṣe àlọ́wọ́ ẹ̀sìn tẹ́ bá gbé ẹ bá fẹ́ sẹ́ǹdẹ̀, ó máa rí gbà, kò sí wàhálà kankan. Torí ó ṣe wàhálà ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀
Ṣé bọ̀dá tó dákú náà ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí, nígbà tó dọ̀rọ̀ olówó dé nísìn, bọ̀dá ti ń sọ pé àbúrò bàbá rẹ̀ ti sọ pé, ah, mo bá bẹ̀bẹ̀ ní, ẹ dákun, Ẹ bá send ẹ kó tiẹ̀ ní tí ó kọ́kọ́ jẹ láàárọ̀ yìí ná. Ẹni tí ó ṣẹ̀ tẹ́ ń bá bẹ̀bẹ̀, kí ló ṣe tẹ́ fi ń bá bẹ̀bẹ̀? Wá lé ní sẹ́yìn lẹ ẹ wá dákú, àkọ́yẹ́kẹ́ dákú o.
Tí máa jí náà, because àárọ̀ la ṣì wà. Ó lè pè mí padà.
Mr. Kẹ́hìndé yìí gan clown ni Mr. Kẹ́hìndé.
In 2 hours. Ṣùgbọ́n ṣó ti pèyàwó ẹ? Ṣó ti pèyàwó ẹ?
Ẹ máa gbọ́ o.
Ẹ ṣebí fóun kan ló fi pè mí, ò dẹ̀ pèyàwó ẹ kó fọkàn balẹ̀, kó kò mọbi tó wà náà, kó o pé kó náà fọkàn balẹ̀ pálàáfíà ló wà. Mo ti gbọ́.
Bàbá.
Pè mí padà in 2 hours.
Sorry, Mr. Kẹ́hìndé, àbúrò bàbá Muyideen sáà ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀ ń tiẹ̀ ni pé àní ò sí nǹkan kan lọ́wọ́ rẹ̀, kò sí ní tí ò jẹsẹ̀, owó la pé náà ní Muyideen sọ pé ẹ wá gbogbo tẹ́ ẹ̀ ń sọ, mo pè ìyàwó mi ò pè ìyàwó mi ò, iye ò tiẹ̀ kọ́kọ́ kà mí ná, àní ẹ kọ́kọ́ bá ń send owó. Àbí mi tí ì jẹun, ẹni kí n máa pè ìyàwó mi, ebi ẹ wọnú kó kékeré kan kọ́rọ̀ mi wọ̀ náà, àní ẹ kọ́kọ́ send owó kọ́kọ́ jẹun náà.
Bọ̀ nǹkan tẹ̀mí ń sọ ń sìn, àwọn owó tó gbà ń TikTok, àwọn tó ń lò ẹ́ yẹn, ṣé wọn ò fún ẹ lówó kankan ni?
Àbúrò bàbá rẹ̀ sàn tó ń já sí lábẹ́lẹ̀, wọ́n fún lówó, wọ́n fún lówó. Mo like máa yẹn o, máa ta ló dákú yẹn, mo like ẹ o. Ìyẹn à ìyẹn náà ó sì ò ṣe 5 million bá wọlé, ó sì ò ṣe à kódà bó ṣe 200 or 300, èmi náà rí ń bẹ̀ à.
Ah ah, no, wọn àwọn TikTok ń sanwó ó mọ̀ báwọn blogger tó ń lò ẹ́ yẹn, owó náà ń gbà tán fi make àlejò, ó yẹ kán lè fún ẹ lówó, owó tó fi ń ṣe gbogbo kinní yẹn ńgbà tó wá ń ṣe ń sìn tó rí ẹ.
Mr. Kẹ́hìndé yìí. Ẹ máa gbọ́ ibi tó yẹ kó ti fura rèé o. Oní ìmùlẹ̀ Àgbàlá Gabriel ní Mr. Kẹ́hìndé. Oní ìmùlẹ̀ Àgbàlá Gabriel ní ọ̀rẹ́ ẹ̀ ní tímọ́tímọ́. Ó wá pè ẹ́, ó wá fura. Yìí tó wà lórí ẹ̀mí tiẹ̀ ò ní wọ́n ń sọ lọ. Wọ́n yé sọ bẹ́ẹ̀, ayé ò rí báwọn. Muyideen, you are welcome to Islam o. Àmọ́ nínú Islam tó wọ̀ yìí, lọ sí ìdáhùn dáadáa o. Kò rí báwọn. Ẹ ìmùlẹ̀ èèyàn, ìmùlẹ̀ Àgbàlá Gabriel, ó wá ń pè ẹ́ tó ti ra màálù fún ẹ níjọ́ wedding, ó wá ń pè ẹ́, ìwọ náà dẹ̀ ń ṣe free lọ́ba òun. Ayé orí bó ṣe rò ó. Ó yá, continue.
Anything gbà, so kí benefit wo ló wá rí mbẹ̀ ńgbà yẹn? Ẹ ò rí benefit kankan bẹ̀. Gbogbo àwọn tó lò ẹ́ yẹn, onídìí àti tó bá fẹ́ jẹ́ kémi ẹ̀pù ẹ o, onídìí àti.
Ṣe gbọ́? Islam is the only way TV. I am the one interview him at Human Rights. Good of you. Ẹ̀yin lẹ interview ẹ̀ ní Human Rights, inú mi dẹ̀ dùn bẹ́ẹ̀, alhamdulillah. Ẹ mo ti sọ̀rọ̀ kan síwájú kẹ́ tó wọrí program. Mo ní rúgbà tó wá bá yín yẹn, ẹ bá ti pe Alhaji Kọ́lá Olótùú before kẹ́ ẹ tó gbé kámẹ́rà interview yẹn sí lójú. Ẹ̀mí tẹ́ bá pe Alhaji Kọ́lá Olótùú nísìnyí, tó yẹ pé ọ̀rọ̀ ọ̀dọ̀ tiwa ni àwọn kọ́kọ́ pe ẹni tó lọ́rọ̀ yẹn o, pé tó ẹni tó lọ́rọ̀ o, báyìí báyìí ẹnìkan mọ̀rọ̀ wá báyìí o. Mo rò pé ẹ̀ ń gbádùn ọ̀rọ̀ mi sà bọ̀ ṣẹ́ mọ̀ báwa ṣe ń ṣe tiwa lọ́dọ̀ wa, ó lè yàtọ̀ sí bá ṣe ń ṣe tí lọ́dọ̀ yín. Mi ò blame yín o. Mo ní lọ́dọ̀ tiwa gbáyìí pé ọmọ ìyá kan náà ni wá.
One of my best followers ní, you are welcome.
Kó yàgò fún gbogbo wọn. Don't let anybody be using you again. Kọ́mọ̀ máa tarnish orúkọ ẹni ẹlẹ́ni. Gbogbo nǹkan tó ń sọ yẹn, gbogbo ẹ̀ náà lèmi náà ń wò lórí íńtánẹ́ẹ̀tì náà. Kò dáa. Mò ń gbọ́, mò ń gbọ́.
Ṣe é pé Mr. Kẹ́hìndé ti ń sọ̀rọ̀ tiẹ̀ lọ, òun ti achieve aim tiẹ̀, nítorí òun fẹ́ gbọ́ pé àwọn kan ní wọ́n gbéṣẹ́ fún Muyideen ní Muyideen fi bọ́ sórí TikTok, ló fi ń fèsì Àgbàlá Gabriel, ló fi ń sọ òun ti achieve aim ẹ̀, nítorí òun fẹ́ get, òun ti get ẹ̀ gẹ́gẹ́ bí ìmùlẹ̀ Àgbàlá Gabriel. Òdodo ọ̀làwó sọ bí o. Ẹ wá gbọ́ èsì tí Muyideen tó fẹ́ fún Mr. Kẹ́hìndé padà.
Kí ni solution tá a lè ṣe báyìí? Ṣé ẹ gbọ́ sà?
Kí ni solution? Ó ní solution tá a lè ṣe báyìí.
Mò ń gbọ́.
Ẹ bá mi send owó díẹ̀ kí n get phone so that a lè ráyè sọ̀rọ̀ better. Ẹ send owó díẹ̀ kí n get phone kékeré kan náà.
Mr. Muideen ní kí Mr. Kẹ́hìndé send owó díẹ̀ kóun fi get fóònù kékeré kan náà, àwọn ò lè ráyè sọ̀rọ̀ better dáadáa. Tẹ́ ẹ bá gbàgbé, àbúrò bàbá rẹ̀ sọ wípé fóònù òun ni wọ́n yọ SIM card Muyideen sí tó fi ń pe Mr. Kẹ́hìndé. Muyideen ò ní fóònù lọ́wọ́, ó wá ní kí Mr. Kẹ́hìndé send owó kékeré kan sóun náà kóun get fóònù náà. Continue.
So that èmi àti yín á lè ráyè sọ̀rọ̀ better dáadáa wọ́n lọ̀ wọ̀.
Ok, ẹ pè mí padà in 2 hours, má worry. Ẹ lọ bèrè iye tó ń ta fóònù, lọ bèrè fóònù tó sì lè máa lò. So tó bá ti bèrè, text mi, kò send text sí mi.
Sà, kò ní di pé mo lè máa waste time. Ṣé ẹ gbọ́ mi báyìí?
Mò ń gbọ́.
Ṣé ẹ gbọ́ sà? Fóònù tí wọ́n sì ó sì kéré jù bá a sì lè rí báyìí. Ṣé ẹ gbọ́ báyìí? Ẹ èèyàn mú 140, 130, one.
Sorry, sorry, Madam Rukaya Rushewe, ẹ má bínú. Irú ohun tẹ́ ẹ sọ yìí nísìn, ẹ̀ṣẹ̀ ni. Ẹ mọ̀dí tó fi jẹ́ṣẹ̀ ni wípé pé bóyá Àgbàlá Gabriel ló set Mr. Kẹ́hìndé sí Muyideen, àbá nìyẹn, àbá nìyẹn, ẹ̀ṣẹ̀ ni. Àwọn tó jọ̀rẹ̀ yín, Ọlọ́run ní jẹ́ kẹ́ ní iṣu o, àwa náà ò ní ní lágbára Ọlọ́run o. Gbogbo ẹni tó bá jọ̀rẹ̀ èèyàn láyé, ó lè wá ọ̀nà láti mú yàn kúrò nínú tó bá jẹ́ ọ̀rọ̀ òdodo, ó lè wá ọ̀nà láti mú yàn kúrò nínú ìdààmú. Àwa náà máa ṣe tàjọjọ́ rẹ̀ ṣe ti understand? Kì í pé bóyá pé Àgbàlá Gabriel ló wá set Mr. Kẹ́hìndé bóyá lọ track Muyideen. Muyideen náà máa padà sọ mọ́nú ọ̀rọ̀ tó bá yá. Ṣótiyé? Muyideen náà máa padà sọ mọ́nú ọ̀rọ̀ tó bá yá. Ṣe ti gbọ́?
Ní Yorùbá ní fóònù kékeré tí wọ́n sì máa ra báyìí.
Mr. Kẹ́hìndé béèrè lọ́wọ́ ẹ̀ pé tí yẹn bá máa rí fóònù nísìn, á tó èlò.
And àgbọ̀dọ̀ ra second hand, hand to hand, ó léwu. Fóònù tí ó bá ní receipt, èèyàn kan gbọ́dọ̀ rà ẹ kí wọ́n kàn jẹ́ fóònù tuntun kí wọ́n.
O ṣáà sọ pé 5 million ló lè settle everything, right?
Ẹ wá bí tí 5 million ti jáde o. Ẹ wá wo bí tí 5 million ti jáde. Mr. Kẹ́hìndé wá dá a padà wípé ó ṣáà sọ fún wa wípé ₦5 million ló máa settle gbogbo ohun tó wà nílẹ̀ yìí. Ẹ máa gbọ́, ẹ dákun o.
Àtowó ṣọ́ọ̀bù, àbí?
Àtọwọ́ ṣọ́ọ̀bù, àtọwọ́ ọjà.
Ok, so tó bá ti gbowó yẹn, ṣé o máa already àti settle pẹ̀lú Àgbàlá ká lọ parí gbogbo case yẹn ẹ́?
Bàbá àbúrò bàbá Òjó sọ̀rọ̀.
Àbúrò bàbá ẹ̀ kò jẹ́ kó sọ̀rọ̀. Nígbà tí Mr. Kẹ́hìndé ní ṣe tó bá ti rí ₦5 million, wàá lọ settle pẹ̀lú Àgbàlá Gabriel. Àbúrò bàbá kan gba ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ ní ẹ̀yẹ yẹn. Farabalẹ̀ gbọ́ àárín yẹn dáadáa.
Gbogbo case yẹn. Ẹ́
Oh my God, mi ò mọ̀ bóyá àwọn èèyàn gbọ́ o. Mi ò mọ̀ bóyá àwọn èèyàn gbọ́ o. Mi ò mọ̀ bóyá àwọn èèyàn gbọ́ o. Ẹ jọ̀ọ́, tẹ́ bá gbọ́, mo nídìí comment yín. Ẹ jẹ́ àtúngbọ́ lẹ́yìn.
And àdẹ̀gbọ́dọ̀ ra àgbọ́dọ̀ ra second hand, hand to hand, ó léwu pọ̀ tí ò bá ní receipt èèyàn kàn gbọ́dọ̀ rà ó kàn jẹ́ pọ̀ tó
O ṣáà sọ pé 5 million ló lè settle everything, right?
Ẹ bá
Àtowó ṣọ́ọ̀bù, àbí?
Àtọwọ́ ṣọ́ọ̀bù, àtọwọ́ ọjà.
Ok, so tó bá ti gbowó yẹn, ṣé o máa already àti settle pẹ̀lú Àgbàlá ká lọ parí gbogbo case yẹn? Ẹ́
Láàrin ìgbà àtàgbà làwọn ti bá rí owó tí mo gba ṣọ́ọ̀bù tí mo ṣe tí mo fi ra.
Muyideen sọ pé tóun bá rí owó, bàbá àbúrò bàbá ẹ̀ kọ́ ní òun tóun dúró yìí gan fúnra ara òun gan, òun ò bá lọ sọ́dọ̀ Àgbàlá. Muyideen wá ní kò sí nǹkan kan láàrin òun àti Àgbàlá Gabriel mọ́ tóun bá rí owó, tóun bá gba ṣọ́ọ̀bù, tóun bá rí owó, tóun bá rí owó, tóun bá gba ṣọ́ọ̀bù, tóun bẹ̀rẹ̀ ọjà, tóun ní fóònù, kò ní sí nǹkan kan láàrin òun àti Àgbàlá mọ́ o. Mi ò bóyá àwọn èèyàn gbọ́ Yorùbá yẹn. Kò ì gbowó o. Dákẹ́, kò ì gbowó o. Tóun bá rí owó, kò ní sí nǹkan kan mọ́ láàrin òun àti Àgbàlá Gabriel. Tó fẹ́ fàyọ fún wa níbẹ̀ nìyẹn.
So kò sí wàhálà kankan.
Ẹni tó fi sọ̀rọ̀ náà ló ń ṣàtúnṣe.
Ṣẹ́gbọ́n tí ẹ̀gbọ́n wí, àbúrò bàbá rẹ̀ ní ẹnu tó fi sọ̀rọ̀ náà ni ó fi ṣàtúnṣe. Ẹnu tó fi sọ̀rọ̀, that is, ẹnu tó fi sọ tí ò dá nípa Àgbàlá Gabriel, tó bá ti rí ₦5 million, tó bẹ̀rẹ̀ shop, tó establish ẹ̀, òun náà ló máa fi ṣàtúnṣe. Àbáwúsá ni wọ́n ń sọ ń bí ni àbí àgbọ́ ni?
So kò sí wàhálà kankan.
Ẹni tó fi sọ̀rọ̀ náà ló ń ṣàtúnṣe.
Ok, kò sí wàhálà. Ìtú àkókò mi ẹ màá ti jí ńgbà yẹn.
Ẹ sà, màá bọ́ sí TikTok ṣàgbọ́.
Mo ti gbọ́.
Sà.
Mò ń gbọ́.
Màá ṣàgbọ́, màá fi ẹnu approve pásítọ̀ padà.
Òun á bọ́ sí TikTok, màá fi ẹnu mi yìí, lẹ́yìn ìgbà tí n bá ti gba ₦5 million tán, màá wá fi approve pásítọ̀ padà. Màá fẹnu yẹn approve pásítọ̀ padà pé Pásítọ̀ Àgbàlá Gabriel o, you are my messiah, you are welcome. Ntí Muyideen sọ jáde làwọn wí yìí o.
Ok.
Bá ti rí owó tí mo kò sẹ́ni gbà ṣọ́ọ̀bù mo rajà.
Ṣé ẹ mọ̀ pé ó ní tóun bá ti rí owó, tóun bá gba ṣọ́ọ̀bù, tóun bá rajà, òun á bọ́ sórí TikTok, màá fẹnu mi approve pásítọ̀ padà. Ẹ̀gbọ́n ẹ̀, àbúrò bàbá ẹ̀ dẹ̀ sọ wípé fúnra òun lòun ó tẹ̀lé lọ sọ́dọ̀ Àgbàlá. Muyideen ò sọ wípé òun á gba ₦5 million o. Tí wọ́n bá gba ₦5 million ń sìn, ṣe understand? Yìí tó a gbọ́ lẹ́nu ẹ̀ ni pé tóun bá rí owó, òun á tóun gba ṣọ́ọ̀bù, òun á fẹnu accept pastor padà. Àbúrò bàbá ẹ̀ dẹ̀ sọ pé òun ó tẹ̀lé lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel láti lọ settle wàhálà tí ń bẹ láàrin wọn. Ọlọ́run kò ṣàánú wa. Èyí ni ọ̀rọ̀ tí wọ́n sọ tó nígbà tọ́rọ̀ yìí wá lọ. Mo wá pe Mr. Kẹ́hìndé, astagfirullah, àwọn náà pè mí, ìyẹn Mr. Kẹ́hìndé yìí.
Nítorí wá send sí mi rè.
Ok. So nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà yẹn ni ìyẹn ló wá jẹ́ kí wàhálà yẹn wá pọ̀, tí wàá jẹ́ kí pásítọ̀ níbi ìfúnná fún rárá, tó fi wá fi ojú òyìn burúkú wò pé ẹ ti chẹ́ẹ̀kì báyẹn.
Oyè mi.
Ìyàwó mi gan ló dá gbogbo wàhálà yẹn lẹ̀. Gbogbo ẹ̀ ti pé ó fojú pọ̀ torí pásítọ̀ yẹn gangan kò ní tètè Yorùbá tẹ́lẹ̀.
Ṣe gbọ́, Muyideen níyàwó nǹkan kan ló dá gbogbo wàhálà lẹ̀, torí pé pásítọ̀ yẹn gangan fúnra rẹ̀ kò rí tòun rò mọ́ tẹ́lẹ̀. That is, pásítọ̀ yẹn ti ṣí ilẹ̀ pé you are on your own, máa bá tiẹ̀ lọ, gẹ́gẹ́ bí according to ntí Muyideen sọ nísìnyí o, pé pásítọ̀ yẹn gan ò rí tòun rò mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, but ìyàwó òun ló dá gbogbo wàhálà lẹ̀. Ọ̀nà òun ìyàwó rẹ̀ fi dá wàhálà lẹ̀? Ẹ̀jẹ̀ àsún síwájú.
Kì í fún mi lẹ̀ pé kí n máa tajà sọ́ọ̀tù lọ, kí n máa ṣe fún mi tẹ́lẹ̀.
Nígbà tó ìyàwó gangan ló wá fa gbogbo wàhálà.
Pásítọ̀ ní kí Ṣáàkì náà, ìyàwó gbọgbọ ló wà pa wàhálà. Tí ò wá jẹ́ kí pásítọ̀ bí mi mọ́ rárá.
Ok, ìgbà yẹn lẹ́yìn náà ẹ̀ bá ti pè mí, àbádẹ́ á settle ẹ̀, kì í ṣe.
Èmi ò ní nọ́mbà yín lọ́wọ́.
Mo fi nọ́mbà alẹ́ nígbà yẹn, nígbà tí mo wá.
Ẹ bá wá ga ẹ̀sà, ẹ bá wá ga, pásítọ̀ kì í fún mi ní chance láti bá yín sọ̀rọ̀ láti rí yín wọ́n náà wọ̀.
Ẹ̀ kí ló fẹ́ kọ́ ìwọ àti ẹ̀ customer pásítọ̀ wa, kí wàá ní ẹ fẹ́ máa bá wọn sọ one on one?
Ọ̀tí táwọn kankan bá ní ká wá pè mí wá fún yín.
Ok.
Ẹ kò sí freedom fún mi. Kò sí freedom fún mi. Ẹ mi ò lè dáṣẹ pa àbí kí n dá anything ṣe. On behalf of pastor. Ṣé ẹ understand?
Oyè mi, oyè mi, oyè mi, oyè mi.
Òun tó jẹ́ kí wàhálà ẹ tó jẹ́ kó dàbí ẹgbẹ́ ẹ mọ̀ pé ẹni ká máa ń wò mí wò pé kí ni ìjára mi ni, kò lè rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀.
Ọlọ́run bá ṣe máa yanjú gbogbo ẹ̀ ní.
Ẹ bọ̀ ibi ọ̀rọ̀ wá dé, ṣé wá rí ibi tọ́rọ̀ wá dé dúró báyìí sí? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ sà?
Mò ń gbọ́, mò ń gbọ́.
Ṣé rí nǹkan tí pásítọ̀ lè ṣe for now? Sọ̀rọ̀ mi yé?
Mò ń gbọ́.
Torí èmi sì wà ní under God protector. Ṣé ń gbọ́ báyìí ní ìṣe for now? Mo gbẹ̀mí ara mi sáà ni. Ṣé ẹ ti gbọ́ báyìí ní ìṣe? So now, owó ló lè settle rògbòdìyàn tó wà lẹ́gbẹ̀ẹ́.
Ṣe gbọ́, ẹ̀yin èèyàn, dákun, ṣe gbọ́? Muyideen ní nǹkan tó tí pásítọ̀ lè ṣe báyìí ni pé owó ló lè settle rògbòdìyàn tó wà nílẹ̀. Owó ló lè settle rògbòdìyàn tó wà nílẹ̀. Èmi mọ̀ bóyá àwọn èèyàn gbọ́ o. Muyideen sọ pé owó ló lè settle rògbòdìyàn tó wà nílẹ̀. Ẹ dákun, ẹ gbọ́ àbẹ́ ẹ gbọ́? Mi ò rí comment yín o.
Wọ́n sì jẹ yín lówó ni.
Mr. Kẹ́hìndé wá béèrè wípé ṣé Àgbàlá Gabriel yìí jẹ́ yín lówó ni? Nígbà tó ní owó ló lè settle gbogbo rògbòdìyàn tó wà nílẹ̀, só ìjẹ́ lówó ni?
Mo ní kí n lọ gba ṣọ́ọ̀bù mi sí ìgboro. Bóyá bí inú ọjà ńlá, inú ọjà Bẹ̀rẹ̀, àbí bí inú ọjà Bódìjà. Ẹ̀yìn
But àwọn èèyàn fọ́ ni o, sorry o. Ó nígbà náà pé owó ló lè settle gbogbo rògbòdìyàn tó wà nílẹ̀, owó ló lè settle gbogbo rògbòdìyàn tó wà nílẹ̀, lẹ́ni tó ti bú, tó ti gbọ́ àwọn lẹ́ni tó ti ṣe oríṣiríṣi fún báyẹn. Ok, òun á rán Mr. Kẹ́hìndé sí pásítọ̀ nìyẹn pé pásítọ̀ tó lè Mr. Kẹ́hìndé tó lè yanjú ẹ, tí pásítọ̀ lè ṣe níṣe ni pé o kọ́ fún ẹ lówó kó lọ gba ṣọ́ọ̀pù sí ọjà ńlá bíi Bódìjà, bíi Bẹ̀rẹ̀, bíi àwọn ọjà ńláńlá nìbàdàn, pé ìyẹn ni ó lè settle gbogbo wàhálà tó wà nílẹ̀. Owó wo? Owó ta ni?
Owó kínni? Ṣé kò gba another donation míì fún ẹni àbí báwo? Mi ò understand. Owó kínni? Kí pásítọ̀ kówó fún ẹni àbí mi èmi ò mi ò understand.
Ọjà ńlá ṣá tó jẹ́ pé mo ní the big shop.
We need the big shop.
Ṣé ẹ get mi? Mo ń bọ̀, mo ń bọ̀. Tó jẹ́ pé tèmi náà máa fi lè wà comfortable. Kò ń ṣe bí irú ṣọ́ọ̀bù tá lọ ṣí fún mi sínú gbóbẹ̀ yẹn.
Because ṣọ́ọ̀bù àkọ́kọ́ yẹn, ṣọ́ọ̀bù àkọ́kọ́ yẹn, inú igbó ni o. Ṣọ́ọ̀bù àkọ́kọ́ yẹn, inú igbó ni o. Oníkèsè bí ṣọ́ọ̀bù àkọ́kọ́ yẹn tí wọ́n lọ sí fún nínú igbó, ọjà òtá ń bẹ̀. Pásítọ̀ Àgbàlá Gabriel wáyé tẹ́yìn náà lọ kọ́ ṣọ́ọ̀bù sínú igbó fún. Ẹ ṣe dáadáa o. Inú igbó, ẹ lọ kọ́ ṣọ́ọ̀bù sínú igbó fún, kò dáa rárá o.
Ọjà ò lè ta mẹ́yẹn. Ọjà ò lè ta bí wọ́n ṣe ṣọ́ọ̀bù sí yẹn. Ok. Ọjà ò lè ta bí wọ́n ṣe ṣọ́ọ̀bù sí yẹn. So bó dẹ̀ ṣe wà yẹn sìn, tá a bá máa ṣe yẹn sìn, àti àá ra ọjà sí ṣọ́ọ̀bù, á gba ṣọ́ọ̀bù, orí ṣọ́ọ̀bù ńlá la máa gbà. Ṣọ́ọ̀bù gidi la máa gbà. Ìyẹn máa up to 5 million. Tá a bá gba ṣọ́ọ̀bù, tá a ra ọjà síbẹ̀, á ṣe gbogbo ẹ̀. So àwọn.
Ó tó, ó tó, ó tó, má jẹ́ kí n yọ tán. Ó yìí tó kù àwọn ọ̀rọ̀ kan tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé Pásítọ̀ Àgbàlá Gabriel ń báyàwó ẹ̀ sùn? Ta ló gbé ẹ dìde? Wọ́n dárúkọ àwọn ẹnì kọ̀ọ̀kan kọ̀ọ̀kan pé sáwọn yẹn ni wọ́n rán ẹni. Ó dẹ̀ láwọn èsì tó fún wọn, but mi ò ní ẹnu eléyìí ni mo kàn fẹ́ play kí gbogbo akárí. Mr. Muideen sọ wípé n tó lè yanjú ẹ̀ ń lówó, but alhamdulillahi, you are welcome to Islam. Mo wá fẹ́ padà sí ọ̀rọ̀ àáfàá wa Sheikh Ajigini. Mo wá wo kútúbà wọn, bóyá kútúbà júmọ̀ tiwọn lánàá. Mo ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà ńlá fún Sheikh wa Ajigini. Àáfàá wa Ajigini ń sọ ọ́nù kútúbà yẹn, wọ́n wá ń sọ pé Muyideen ni o, ẹni àwọn kan pé àwọn làwọn kan pé àwọn sí conference call láti Dublin bẹ́ẹ̀, báwọn làwọn sọ máa gbó fún Muyideen. Àwọn ẹ bá fáwọn ní owó, àwọn ò ná owó yẹn ni. Àwọn ò ṣe kí ni? Àwọn ò ná, àwọn ò kó fáwọn ẹlẹ́yà, àwọn ò ná ní confam ọ̀rọ̀. Ẹ wá gba Islam o, ẹ jẹ́ àwa dáwó fún o, kò sí yẹn mọ́. Wọ́n ní ẹni bá fẹ́ fún lówó, àmọ́ pé ká àwọn ṣàdúrà fàáfàá wa náà pé kò ní bàjẹ́ fún yín láíláí. Ẹ wo òdodo ọ̀rọ̀, ẹ wo òdodo ọ̀rọ̀. Ẹ àbí torí Islam, torí kó lè ẹ torí kó àwọn lè dáwó fún ló fi gba Islam? Rárá o. Ẹ bóyá torí káwọn lè dáwó fún, rárá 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 o. Ẹ dákun, gbogbo àwọn tá a bá ń sọ bẹ́ẹ̀ pé àwọn àfáà wa yẹn, ẹ wọ́n gbẹgbẹ sínú Islam torí kán lè dán, kò sí ní tó jọ o. Muyideen ò fọ́ lójú, kò di létí, apá rẹ̀ ò rọ, ẹsẹ̀ rẹ̀ ò rọ. Kó bọ́ síta kó lọ ṣiṣẹ́. Gbọ́mi, kó bọ́ síta kó lọ ṣiṣẹ́, lọ ṣiṣẹ́. Islam ò sọ fún wa wípé ká má ṣiṣẹ́. Kó lọ ṣiṣẹ́. Ìyẹn kó lọ́rùn àwọn àfáà wa. Tẹ́yìn kan máa rò pé àbí ẹ wọ́n gbé Islam, wọ́n gbé wọ́n gba wọ́n fi sínú Islam torí bí àbá wa tí wọ́n deny ọ̀rẹ́ wọn ní kò sí ní tó jọ. Wọ́n dẹ̀ stand lé lórí. Bọ́ ọ bá believe pé torí gbogbo Islam, àwọn kan wà láwọn dá fún àwọn ò ná owó yẹn ni.